Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Òpó tí wọ́n sórí íńtánẹ́ẹ̀tì, ó ti pa bàbá ẹ̀ ní 419. Olólè ní bàbá ẹ̀. Tó bá ń bú bàbá ẹ̀ nínú ilé, má bú bàbá oní bàbá níta o. O lè má bú bàbá bàbá ẹ̀ nínú ilé, kó máa gbé wá sórí íńtánẹ́ẹ̀tì, kó máa sọ oríṣiríṣi sí i. Má bú bàbá oní bàbá níta. Sunday Igboho kì í ṣẹgbẹ́ bàbá ẹ̀. Sunday Igboho kò kì í ṣẹgbẹ́ bàbá ẹ̀. Portable singer turn to blogger. Tó bá pẹ́ fẹ́ máa blog náà ni, o ti ra ring light, bẹ̀rẹ̀ sí ní blog. Mo kó máa wọ studio, tó máa ti send fídíò sí ẹ, o máa wọ studio, o máa kọrin fún mi. Màá jẹ́ kó yé ẹ wípé èmi ò sí lára àwọn tó ń kọrin fún. Tí n bá mú ẹ sọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì, tí n bá mú ẹ sọ́wọ́, Portable, tí ẹ máa yẹ. Mo pé ọmọ orí kan fáwọn èèyàn, àwọn èèyàn bú o. Máa tó sí ọgbà tó ti bú, tó ti bú, tó ti bú yẹn, wọ́n wò pé bí á wèrè ni ẹ́. Àwọn ọ̀rẹ́ mi sọ pé wèrè ni ẹ́, wèrè làwọn ni. O lè jẹ́ wèrè, ṣùgbọ́n èmi dókítà wèrè lèmi. Mo ní ẹgbàá tínrín kí n máa fi ń bá wèrè wí. A dẹ̀ máa bá ẹ wí, a máa bá ẹ wí, ara ẹ máa balẹ̀. O ya wèrè ni àbò sán lórí ni. Ọlápọ̀ ti bá mi wí, wọ́n ti bá mi sọ̀rọ̀ kí tó wá sórí show ni. Mo fẹ́ wá gbé ẹ ṣépè, gbé aláyẹ ẹ ṣépè, gbé everybody nínú lára ẹ ṣépè ni. Kí ló dé náà tí wọ́n yẹ pa wá lẹ̀ Yorùbá? Ṣó tẹ́ ẹ lọ́rùn? Ṣé inú ẹ ń dùn sí ni? Ṣé inú ẹ ń dùn sí bó ṣe pa wá lẹ̀ Yorùbá yẹn ni? Ó dẹ̀ bọ́tọ̀ dẹ̀ ń ṣe wọ́n wọn, ó dẹ̀ ń ṣe bí wèrè, ó dẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan? Ọ̀gbẹ́ni, má gbé sàárẹ̀ kọjá mọ́ṣáláṣí o. Ara ń kan àwọn àkànlẹ̀ Yorùbá o. Ara ń kan àwọn àkànlẹ̀ Yorùbá bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbára ń kan àwọn àkànṣọ́ lè gbowó bọ́tọ̀ bẹ̀rẹ̀ sí ní ìlú. Ẹ wá gbọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams ṣe pé yóò kí ń ta sí yín. Portable dárúkọ yín ní ibí. Àwọn ọmọ yín kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà tẹ̀sí bọ́lẹ̀ bọ́tà fọlọ́ Sunday Igboho, wọn ló ń ṣe movie ni. Ẹ̀yin náà ṣe movie yín kárí o. A fẹ́ wo movie tí yín náà nà. Tó bá ṣe movie, tí Sunday Igboho bá ṣe movie, movie tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yà ń gbádùn movie Sunday Igboho lọ́wọ́lọ́wọ́ yìí. Ó dá lọ́wọ́ tá a wà yìí sẹ̀, a fẹ́ lọ sí studio lọ wo anything, a fẹ́ lọ cinema lọ wo anything, National Theatre lọ́wọ́ yìí, a fẹ́ wo anything. Sunday Igboho la fẹ́ wò, movie tó ń ṣe yẹn la fẹ́ wò. Ẹ tó bá release orin lọ́wọ́ yìí gan-an nísìnyí lọ́wọ́ lẹ́yìn àná sẹ́mi kò lè tà. Sunday Igboho là ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, olómì ìgboro títì, olómì ìlú títì. Àsìkò tiẹ̀ ló dé yìí. Sunday Igboho là ń gbọ́ lọ́wọ́, àgbẹ̀ nìkan kan máa tiẹ̀ fẹ́ rí nǹkan kan àti ẹ̀gbọ́n nǹkan kan. Onífíìmù àwọn Nollywood gan, wọ́n máa shut down fún ni ọ̀sẹ̀ yìí straight up. Wọ́n máa shut down fún Sunday Igboho ni. Tó bá lọ release movie kan lọ́wọ́, ìwà jẹ gbèsè. Ayé ò fẹ́ gbọ́ anybody, wọn ò fẹ́ rí anybody. Gbogbo ọmọ Yorùbá pátápátá, wọn ti ẹ̀ gbọ́ nǹkan kan mọ́, àárín nǹkan kan mọ́. Sunday Igboho nìkan là ń rí, Àdìsá nìkan là ń rí, Májà Òòṣà nìkan là ń rí. Gbogbo àwọn tó ń bọ̀tà, tó ń ṣe níyàwó, tó ń sọ pátápátá lẹ́nu yẹn, wọ́n ń jam talk ni o. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ pa àwọn ọmọ yín, ẹ pè wọ́n, ẹ call wọn to order. Tó bá lè fẹ́ call wọn to order, ẹ fi wọ́n sílẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní gbó. Àárí nǹkan kan, àárí anybody. Àdìsá la rí lọ́wọ́ yìí. Movie tó ṣe láàrin 2 hours ultimatum tó ń fún ọ fún ọ lọ 2 hours ultimatum. Ẹ fẹ́ gba àwọn kan ń bọ̀ tà wọ́n ní wọn release nǹkan kan kíní kan kíní kan kan. Àwọn ò ní àní go deeper fún yín o. Ṣe mọ̀ pé lóòótọ́ náà, nígbà tí ọ̀rọ̀ Adélábù ṣẹlẹ̀, pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì táriwo sọ, Àdìsá ti gbà wọ́n kalẹ̀. Kí náà sọ? Wọ́n ní Sunday Igboho wọn nípa ẹ̀. Later táwọn èèyàn bọ́ọ̀tà, Nigeria Police wọ́n ṣe cover up. Wọ́n bá tún bọ́ọ̀tà lé ní pé ẹ̀wọ̀n tí release àwọn kankan kí ni wọ́n kì í kan. Ọmọ ó lọ fàáfàá o, wèrè mọ mọ́tò olórí burúkú mọ́kọ̀ ìyá ẹ̀ o. Yorùbá World Guinness of Record máa jáde, Sunday Igboho la máa forúkọ ẹ̀ síbẹ̀. Ẹni bá fẹ́ kú nínú yín kó lọ kú, ẹni bá fẹ́ fò sínú kànga nínú yín kó lọ fò sí kànga. Èyí tí kànga bá sí ládùúgbò ẹ̀, ẹ lè gun Third Mainland Bridge kẹ́ lọ bẹ́ sínú òkun. Àgbọ̀n kankan, àárín nǹkan kan. Sunday Igboho nìkan là ń gbọ́ lọ́wọ́ yìí. Music tá à ń gbọ́ sí nìyẹn. Ó ta lẹ́nu burúkú burúkú, lyrics ẹ̀ òkè báyìí ló ń lọ. Má yiri ẹ̀ wò ní o. Àwọn èèyàn má yẹ̀wò rárá ni wọ́n ń yẹ̀wò o. Ò fẹ́ yẹ̀wò bá wò ó lè yẹ̀wò, má yiri ẹ̀ wò ní. Ẹni tó bá tẹ́ lọ́rùn, ẹ lọ dìná mú. Sunday Igboho nìkan là ń gbọ́ lọ́wọ́ yìí.
Transformer fáwọn tí ò níná. Ìṣẹ́jú 2 ló pariwo, 2 hours àbí wákàtí 2, 2 hours ló sọ fún wọn. 2 hours, ẹ release àwọn tẹ́ ẹ kó. Ó fẹ́ gbọ́ wèrè mọ mọ́tò, àwọn náà mọ ọkọ̀ ìyá wọn. Ọ̀rọ̀ ọ̀ tí release àwọn kan tó sọ fún gbogbo àwọn tí wọ́n kó ni wọ́n release àwọn kọ̀ọ̀kan. Tẹ́bà tiẹ̀ rí mi lè play fídíò yẹn lórí page mi, ṣùgbọ́n mo pàwọ̀ kọ̀ọ̀kan ti máa rí. Ó dẹ̀ pé ẹ̀rí bọ̀bọ̀ kan tí wọ́n dè mọ́gi nílùú Ìgbòho, táwọn Fúlàní dè mọ́gi, tó pé gbogbo ọwọ́ ẹ̀ báyìí wọ́n ti dè, wọ́n ti di ẹsẹ̀ mọ́gi, tó pé wàá fi lè Kẹ̀mí jẹ́ kí n lè ṣú ẹ̀. Mo dẹ̀ pé àwọn èèyàn ti máa rí fídíò yẹn lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀ rí fídíò yẹn àbí? Ẹ lè rí torí pé ojú ń dùn yín. Ẹ ti fẹ̀ bá lẹ́jọ́ àbí wọ́n lẹ ṣingọ́ọ̀mù mọ́ yín lójú. Ẹ rí nǹkan kan ẹ̀ ráwọn tí wọ́n gbà jáde, ẹ lè rí wọn. Báwo lẹ ṣe máa rí wọn? Ẹ̀yin ọlọ́tẹ̀ ọ̀tẹ̀ máa padà tẹ̀ yín mọ́lẹ̀ ni. Ẹ fẹ́ gbọ́, òòṣà ní Sunday Igboho, ẹni oríṣàdá ni, àkàndá èèyàn ní fún ara Ọlọ́run ló fà á yọ pé ó yá, ẹ máa sìn àpẹ́sìn ní àpébọ. Ẹ dẹ̀ ń ṣe bí olórí gbogbo yín, dẹ̀ ń bọ́ tẹ̀lé ń ṣe bí wèrè. Kí ló ṣe yín? Kí lẹ gbé mi? Ṣé tí mi èṣù ni? Ṣé tí mi èṣù ni? Ẹ wá mọ̀ máa dárí pọ̀ kan tí ọlá ìpẹ́ tó ń tẹ̀mí mọ́lẹ̀ wà nínú ilé Portable tó bá ń rán yàn níṣẹ́ ẹrú, máa ń fi tọmọ jẹ ni o. Tó bá ń rán ẹ níṣẹ́ ẹrú Sunday Igboho, kó yá fi tọmọ jẹ ni, kó jẹ́ kó rí ẹ pé, kó jẹ́ kó rí ẹ fa epo. Èmi ò ní wá wọ studio, mi ní wá wọ studio. Yorùbáwùyí lórúkọ mi, mi rán ẹ ṣe kí n má wọ studio. Wo íńtánẹ́ẹ̀tì máa sú ẹ. Àwọn tó ń bẹ tẹjọ́ ń gbé tẹjọ́ ń ṣépè fún ẹ, èmi ò ní bẹ́ẹ̀ ṣépè. Ọ̀rọ̀ tí màá sọ fún ẹ, ọ̀rọ̀ tí kún gbọ́dọ̀ tí ẹ fi di ni. Kí ló ń ṣe tó ń ṣe bí olórí burúkú náà? Ó dájú bẹ́ẹ̀ ni pé wọ́n nìkan ló wà nínú lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n nìkan torí ò bá gbé ẹ̀mọ́ tó blogger ló fẹ́ ṣe, ó yá, join blogger. Ìwọ ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ náà kò bá bàlú jẹ́, tẹ́rú bá jọba yòó ní kù kan ṣoṣo. Ó ga o. Àbọ̀mọ́ tó sọ pé ó jí ọ̀kadà kò nígbà yẹn kọ́ leléyìí. Ọ̀gbẹ́ni, ibi tí mo wà, wọ́n ń tẹ̀ mí gan fún ẹ o, wọ́n ń tẹ̀ mí gan fún ẹ o, wọ́n ń tẹ̀ mí gan fún ẹ. Bàbá ẹ ló lè máa bú lórí íńtánẹ́ẹ̀tì pé ó lù ẹ́ ní jìbìtì. Bàbá ẹ nìkan ló lè máa bú lórí íńtánẹ́ẹ̀tì pé ó lù ẹ́ ní jìbìtì. Sunday Igboho yẹn, bàbá àwọn ọmọ olóríire kan ni, àwọn tó ń ṣoríire nínú ayé, àwọn tí wọ́n ní future, àwọn tí wọ́n lọ sí school, tí wọ́n kàwé, tí wọ́n gboyè. Bàbá àwọn ọmọ kan ni, ọkọ àwọn ìyá kan ni, bàbá tó wà responsible ni, tí kìí ṣe bàbá tó máa ń kọ́lé tó ń jìṣó. Èmi kúkú kọ́ ni mo sọ, orí íńtánẹ́ẹ̀tì náà ló ti sọ pé òun kọ́lé, bàbá ẹ̀ ń jìṣó. Tó bàbá àwọn kan ní Sunday Igboho, bàbá àwọn ọmọ tó responsible, ọkọ àwọn ọmọ, ọkọ àwọn obìnrin tó responsible, ọkùnrin ẹyọ kan tó responsible. Ààrẹ Gani Adams, lẹ́ẹ̀kan sí, ẹ mú àwọn ajá yín, ẹ mú wọn so. Tó bá yẹ pé èèyàn àti olóyè Sunday Igboho jọ máa ṣiṣẹ́ pọ̀, alábàámu sọ alábàá yín yanjú ẹ̀. Tẹ́bàdẹ̀ níjọ ṣiṣẹ́ pọ̀, alábàámu sọ alábàá yín yanjú ẹ̀. Kọ́tí mo kọ́ fẹ́ kẹ́ mọ̀ ní wípé èèyàn ẹni tó gbẹ́ kòtò gbẹ jù, ẹni tó kó síbẹ̀ kò dá lápá. Ọmọ Yorùbá ò kí ń ja àjàdíjú bẹ́ẹ̀. Tẹ́ bá rò pé bóyá àwọn èèyàn sọ pé ìlara ni wọ́n ní, ìlara ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, pé ìlara máa ń ṣèyàn, but akọ lára wà, abo lára wà. Ẹ maintain champion yín o, ẹ maintain champion yín, ẹ maintain ní ẹ dáadáa. Àwọn ọmọ yẹn, Sunday Igboho bó ṣe wà yẹn lọ́wọ́ yìí, ṣe ni kéèyàn bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó sọ pé ó dòyà òun, àwọn ayé ò gbọ́ nǹkan kan. Kẹ́nìbọ̀dì bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ní ti kó ní Sunday Igboho ṣe kinní kan, àárín nǹkan kan àti ẹ̀ mọ̀ pé àti ẹ̀ gbọ́ nánà 1 million. Àwọn ọmọ tó ń sọ̀rọ̀ yẹn, wọn ò lè fa Sunday. Ẹ wèrò náà, ó lọ sí Ìgbòho, ẹ wèrò ní Ìgbòho nìkan, ẹ wèrò náà. Evidence wo ló tún kù pé Àdìsá àtìyá ìgbà ló nígbà máa ń lò, ìgbà ló nígbà ń lò. 20 ọdún lé ní, 25 ọdún lé ní, májàsọ́lá Àdìsá òòṣà. 2000 years lẹ́nìí, Àdìsá ni. 2 million years lẹ́nìí, Àdìsá ni. Lẹ́yìn Àdìsá, Àdìsá tún ni. Lẹ́yìn Májàsọ́lá, Májàsọ́lá tún ni. Kí lẹ fẹ́ ṣe? Ẹ lè ṣe ọkọ náà.
Portable máa sáré play fídíò, àmọ́ adé sọ́dọ̀ àwọn Fúlàní. Mo ti gbé fídíò Fúlàní yẹn wá. Àwọn Fúlàní tó ń bẹ́ sọ́dọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣà nílẹ̀ wa, ẹ wá ń pa wá. Fídíò yín wà níbi, máa play fídíò yìí o. Ẹ ń pa wá nílẹ̀ wa. Àdìsá fún yín ní ultimatum, àbá yín bọ́ta, àyà wa kù. Ẹ̀ jẹ́ kọ́kọ́ ṣó ojú ẹ̀ náà torí ó máa collect gan o, àwọn èèyàn máa.
Ní Alhaji Saheed.
Alhaji Saheed, gbẹnu ẹ̀ dákẹ́, ó máa collect bó ṣe wà yìí lẹ́nìí lẹ́nìí. Alhaji Saheed ọmọ Fúlàní, ó máa collect. Ẹ̀yin tẹ́ ń flag show yẹn, tẹ́ bá flag ẹ̀ mọ̀, ìyá yín kò ní dáa fún ìyá yín. Ọlọ́run wọ́n tẹ́ ń flag show yẹn, tẹ́ bá gbọ́wọ́ kò mẹ́, kò ní dáa fún ìyá yín. Ògún gbọ́. Àwọn tó ń wò mí, wọ́n lè máa wò mí o, kọ́ máa wò mí títí títí ẹ máa fi flag show yẹn down. Ṣé mo pẹ́ ṣé níjẹta ajé èmi ò ríro, mo tún wá sórí show lẹ́nìí. Èmi àti YouTube àti wọ́n máa fà á ní. Tẹ́ bá report page mi, wọ́n bá fi gbẹ̀mí lẹ́nu YouTube, wọ́n máa release ẹ̀ fún mi. Wọ́n máa email, wọ́n máa send letter. Ọ̀gbẹ́ni, àwọn page tẹ́ ń wo yìí, mo ń náwó lórí ẹ̀ o. Àwọn page tẹ́ wo YouTube gan ọ̀pọ̀ ní wàhálà lórí page Yorùbáwùyí. Tẹ́ bá report mi, YouTube mọ̀ pé àwọn ti ṣàgbákò lọ́wọ́ mi àti mo ráyè gan. Tí bá ti pé ká fa wàhálà, mo rí àyè gidi, mo ráyè gidi o. Àdìsá la mọ̀ àbẹ Alhaji Saheed onífìlà pẹ̀kútú, mò ń bọ̀ wá bá yẹ kí Portable kọ́kọ́ sọ̀rọ̀. Gómìnà rẹ̀ tún ti sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀kọ́ ṣe bí olórí burúkú, ẹ̀kọ́ ṣe bí wèrè. Gómìnà ti sọ̀rọ̀ o. Àwọn bandit tó pa yín, Gómìnà ti sọ̀rọ̀ lórí ẹ̀ o. I have the video here also tí máa tún play fún yín. Ẹ̀yẹ bẹ̀rẹ̀ sí máa bára yín, kẹ́ máa ṣe bí olórí burúkú. Gómìnà support àwọn wèrè yìí gan. Ó tún ti bọ́ta lẹ́ni, ó tún ti sọ̀rọ̀. Màá play video ẹ̀ fún yín. Ẹ̀yin wá ń jà nílẹ̀ Yorùbá, ẹ̀ ń bára yín fa wàhálà. Ó dà kó kú lọ́ńdọ̀. Ẹ ṣe tí lọ́tọ̀ọ̀tọ̀, ẹ ṣe tí káwa gan ṣe tiwa, ẹ ṣe tí yín káwa náà ṣe tiwa. Dandan ni, na by force. Má domi, má dorogún mi, abẹ́ ìtẹ́ ló máa fọwọ́ mú nà. Ẹ lè wọgbó, Sunday Igboho dẹ̀ wọgbó. Ẹ ń kọ́ ló máa ṣe nà, má gbáyé, má gbọ́n apọ̀ lọ́ngò òka. Ẹ má máa ṣe bí olórí burúkú wájú tèmi o. Ayé làgbé Àbẹ̀ní ni mò ń jẹ́. Èyí ni June 22nd, 2026. Ẹ̀yin tí Yorùbá wù yẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kí lédè àsìkò yìí according to the time tí Yorùbá. Ẹ ká gbọ́ ọ̀rẹ́ ní Portable nù. Bàbá àfa Saheed Fúlàní ló sọ. Ẹ ṣe bí ẹ̀yẹ fèdè Fúlàní sọ̀rọ̀. Àfa Fúlàní, kí ló tó fèdè Fúlàní sọ̀rọ̀, tó lọ́ fi èdè Yorùbá sọ? Ó yẹ kó fèdè Fúlàní sọ nìyà ká máa bóyá ẹ lédè ni. If you are on TikTok and you want to watch me, come on Yorùbáwùyí YouTube. Ẹ bá fẹ́ wo fídíò yìí, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Ó kàn tó fi ń wò mí lórí TikTok yẹn náà lè máa fi wò mí lórí YouTube. Yorùbáwùyí náà ni mò ń jẹ́ lórí YouTube. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Portable. Portable, ó fumble o, ó fumble gan o, ó fumble gan ni gan ni pàápàá.
Park motor for road. Hilux, different Hilux with guns, with men. Come talk say this our papa land, Fulani don collect am. Na una papa land we dey talk? Abi make una enter bush, the same location wey dey.
So make we no collect our papa land? Wetin dey worry your head na? Wetin dey worry your head na? Make we no collect our papa land? Which one be your own na? You be Ikorodu boy. Where you from come for sef? Abeg, make my head no tashi for you this afternoon. If my head tashi for you, you no go like am. If you get were for head, some people get shingbaka for head. We get cane. Ẹgbà tó máa fi ń bọ́ ọmọ tó bá ya wèrè rí, e dey here. Ti ya wèrè rí ni.
Una make una go rescue, go and rescue. Is that about showing us different land? Say our papa land. You wan use Nigeria opportunity collect the land back? Ṣé máa fọ opportunity?
No, ah, ní opportunity yẹn gbalẹ̀ wa padà. Tinubu ló wà ń bẹ̀ nàgbà tí Buhari wà ń bẹ̀, àrílẹ̀ wa gbà náà. Tinubu wà ń bẹ̀ ṣíṣà ní gbalẹ̀ wa padà ni shop wins.
Go and rescue. Is that about showing us different land? Say our papa land. You wan use Nigeria opportunity collect the land back? Ṣé máa fọ opportunity yẹn jà sílẹ̀ bàbá yín ni? Now, una no know say una dey set una up. Ẹ̀ ń ta ló fún yín láṣẹ? Ẹ̀ ń gbé mọ́tò, ẹ̀ ń gbàdà, ẹ̀ ń gbébọn, ẹ̀ wọnú igbó láì gbàṣẹ lọ́wọ́ ìjọba. E no be sójà.
Ọ̀gbẹ́ni, you go explain tire. Ó ya wèrè ni. Wọ́n ń gbàdá, wọ́n ń gbébọn. Wọ́n yẹn orógùn náà bá gbé wọnú igbó. Wọ́n ń gbàdá, wọ́n ń gbébọn. Ó rí pákó kò gbélé wọn lọ́wọ́ kán gbé wọnú igbó. Torí àwọn Boko Haram tó wọ́n á gbèyàn yẹn, ọmọ ogun làwọn gbé wà bọ́ kò gbálẹ̀ dání.
Ah, ó dùn mí pé time tí mo ṣe show yìí, remote mi ẹ tó mú remote mi dání wà lára ǹdí Obama ò bá collect ògùn gbọ́.
I no be police o. Dey go up and down. Ẹnẹ́rìn ìrù ẹṣin àbí ìrù màlúù àbí ìrù lion àbí ìrù ẹkùn. Tí àwọn Àmọ̀tẹ́kùn dẹ̀ ń wò yìí o, àwọn ọdẹ wà núgbó o. Nọ́mọ̀nọ́mọ̀ àwọn Fúlàní tẹ́lẹ̀ wá yìí, láyé àtijọ́ la ti mọ̀ pé núgbó ni Fúlàní ti ń sin màlúù náà ló ká ọmọ núgbó. Ṣé gbogbo Fúlàní ni bandit? Ṣé gbogbo Fúlàní ló ń kidnap?
Ókè, wọ́n ń sin màálù nínú igbó. Ṣé àwọn máa kéèyàn wọ igbó ni? Àbó ti wọ nǹkan lóṣù ni? Ṣé àwọn máa káwọn èèyàn wọ igbó ni? Àwọn ọdún pàtó máa jíwọ̀ fún ara ẹ gbé kó tó mọ̀, kó tó máa fà, kó tó mọ̀ what is going on.
Ẹ fọ opportunity gbalẹ̀ bàbá yín padà àbí? Nọ́mbà ìjà tẹ́tí ìjà tẹ́lẹ̀ rìn àtàwọn Haúsá àtàwọn tìǹtà ìbára yín fà tẹ́lẹ̀ ọ̀tọ̀. This is bring back our girls, bring back our children là ń sọ, kò ń ṣe bring back our land. Igbó kò ń ṣe bí. Èwo ni irú ẹkùn? Irú ẹkùn ti bá ọ sẹ́wọ̀n pé Yorùbá ló ní Àmọ̀tẹ́kùn ni. Ẹni bá fojú dẹkùn, ẹkùn á jẹ́. Tàbí wọ́n bá pé ẹkùn lè pẹ́kùn jẹ́ ní ọbọ̀ ẹkùn tó bá kú kọ́ ẹran á jẹ́, ajá á jẹkùn, ajá á jẹkùn tó bá kú, bẹ́kùn bá jẹ poison kan á kú. Èwo ni kí kẹ? Èwo ni irú ẹkùn níbi támọ̀tẹ́kùn wà? Normal normal, Gani Adams gangan ni ọ̀gá number one nu Yorùbá, òun ni.
Lórí tabo, lórí tabo, òkómi ẹran dà sílé ẹṣin, òkómi ẹṣin dà sílé ẹran ni. Èmi ò ní bú Gani Adams, ṣùgbọ́n tó máa ń mọ̀ nípa bó ṣe ń jáde, kó fà ẹ́ létí, kó fà ẹ́ létí o. Tó bá tọwọ́ ìkẹyọ̀ kan bọ́nú gálọ̀nù epo, wọ́n máa fi yọ́ síta, wọ́n máa yí mi. Tó bá mọ gbogbo wèrè tó ń ṣe, kó máa fà ẹ́ létí, kó jẹ́ kó máa ta nínú etí ẹ̀ lórí tabo. In fact, ẹjọ́ ẹ̀kọ́ time tí mo ṣe show yìí, time tó yẹ pé kọ́kọ́rọ́ mi wà tó ti ń dùn.
Ìjọba gbéṣẹ́ fún wípé tógun bá ń bọ̀ ń lù àbí náà ọ̀rẹ́. Èwo ni wọ́n ràn wọ́n ràn náà? Èwo ni distraction àbí kí ló ń pè náà?
Ṣé bàbá bẹ́ẹ̀ ló ń ṣe wọ́n ràn wọ́n àbíta ló ń ṣe wọ́n ràn wọ́n? Ṣé bàbá ẹ̀ ló ń ṣe wọ́n ràn wọ́n àbíta ló ń ṣe wọ́n ràn wọ́n? Ṣé bàbá ẹ̀ tó kọ́lé tó ń jíṣò ló ń ṣe wọ́n ràn wọ́n ni àbólé Sunday Igboho ló ń ṣe wọ́n ràn wọ́n? Àrífín yẹn pọ̀ gan o, Ọlọ́run, àrífín yẹn ó pọ̀ gan.
Èwo ni irú ẹkùn? Ṣe ti gbàgbé pé Àmọ̀tẹ́kùn wà ní Àmọ̀tẹ́kùn.
Ó lògùn sọ̀yẹ̀ ní ò jẹ́ kó mọ̀, tó bá lògùn sọ̀yẹ̀ wàá mọ̀. Aláàrífín ọmọ tí wọn kò bí. Kọ́ pé bàbá ẹ̀, kọ́ fa bàbá ẹ̀ létí o, bàbá ẹ̀ kọ́ pé kọ́ fà á létí gan. Tí Yorùbá wì tí má bẹ́ẹ̀ tẹsẹ̀ bọ́ wo, àánú ara ẹ máa ṣera ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Tó bá mú bàbá ẹ̀ sọ̀rọ̀, àánú ara ẹ máa ṣera ẹ. Tí yẹ bá kú sí bàbá ẹ̀ ò lọ́pọlọ ni tó lè fi fà ẹ́, tó lè fi kọ́ ẹ̀ tó ọ́dà. Tí yẹ bá sọ pé ìyá ẹ̀sẹ̀ wá kú ní kékeré pé òkè òrí mọ́dálíkì ẹ̀, ṣé bàbá ẹ̀ náà, ṣé ọpọlọ sí wọn náà tún kú ni? Wà tó pọ̀ sí tọwọ́ kọ́bọ̀ ní sí òmò kó o fẹ́ mọ ẹgbẹ́ àwọn dáàdì ẹ̀ mọ́ àbí? Ṣé sílẹ̀ ọ̀kan tó ń yẹn ń sí ló yẹ kó máa gbé sódà sókè? Àbọ̀ṣẹ tó ń wé àbí kí ni?
Ń bẹ o, ẹni bá fojú dẹkùn iná gbé. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, àwọn máa distract ní Nàìjíríà o. Normal tọ́ba ní pé ṣé ilẹ̀ daddy ńlẹ̀ ń jà sí ni àbí Fúlàní lẹ́ ń bájà àbí bring back our girls gangan lẹ́ ń jà fún àbí Nàìjíríà lẹ́ ń jà fún? Ìwọ ni dáhùn sọ pé àwọn kinní kan, Fúlàní kankan, kinní kan, wọ́n gbalẹ̀ bàbá yín. Kí ló kàn á pẹ̀lú ilẹ̀ bàbá yín? Ẹ jọ̀ ń tó yọ lọ́hùn nǹkan tá a fẹ́ kẹ́ fèsì ojú pé bring back our girls Nàìjíríà, then let government work, let government do their job. It's not about ṣé ẹ gba iṣẹ́ lọ́wọ́ ìjọba ni. Tó bá yá, wọn á gbé yín, wọn á ní pé wọ́n mú yín, wọ́n tẹ̀dí pé kẹ́ máa rìn. Ẹ má Ìjọsìn bí mo bá mú ní ẹgbowó nìyẹn ò tán ni mo gbọ́n pọ́ ní ẹgbowó tẹ́ ń padà pè tẹ́ pa àwọn ọ̀gá mi tẹ́ ní pé ẹgbowó pé kábàá yín sọ pé kọ́ sí yín lẹ̀, so wọ́n sí yín lẹ̀ ń sẹ́ àwọn ẹ̀nìwà níwó ní pé àwọn kìnnì kan Fúlàní kankan kìnnì kan wọ́n gbalẹ̀ bàbá yín. Kí ló kàn á pẹ̀lú ilẹ̀ bàbá yín?
Kò lè kọ́ ẹ̀ náà, ó ṣe máa kùn ẹ́. Tọ́ba ní káwọn èèyàn padà sílé, àwọn ọmọ tó ní wọ́n fẹ́ padà sílé, ní kán padà sílé. Tọ́ba ní wọ́n gbalẹ̀ bàbá wa, àwọn ọmọ tí bàbá wọn jẹ́ Yorùbá là ń sọ nípa àtọmọ tí wọ́n jẹ́ Fúlàní. Àdẹ̀sọ nípa ọmọ tí ìyá lọ yọ̀dí nínú igbó fún Fúlàní. Àtọmọ tí wọ́n bá yẹ tù nínú igbó fún Fúlàní náà. Àásọ̀rọ̀ tó jẹ́ original typical ọmọ Yorùbá. Ó ní bẹ́ẹ̀ ni Yorùbá ṣe máa ń rìn náà. Sẹ́ni tí wọ́n máa ń fọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bẹ́ẹ̀ yẹn ni. Sẹ́ni ẹni tí wọ́n máa ń dàbí ẹnu ajẹgóró ni. Ó ní bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ṣe máa ń rí. Ó ní bójú ọmọ Yorùbá ṣe máa ń rí. Wà á máyẹ̀ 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 máyẹ̀. Máyẹ̀ kínú bí mi o, máyẹ̀ kínú bí mi. Mo kó wa padà wọ studio, tó bá dẹ̀ wọ studio, tó bá wọ studio, tó bá wọ studio, ah, íńtánẹ́ẹ̀tì máa sú ẹ láti wá. Tó bá wọ studio, ó ṣì èrè.
Ẹ jọ̀ọ́, tó yọ lọ nǹkan tá a fẹ́ kẹ́ fèsì ojú pé bring back our girls Nigeria, then let government work, let government do their job. It's not about.
Ó ráwọn àmì àtàwọn ọlọ́pàá Nàìjíríà, ó mọ ní Sunday Igboho dúró sí. Tí Sunday Igboho ló lọ rent wọn ní let government work. Ṣé Sunday Igboho ló lọ rent wọn? Sunday Igboho ló kàn déédéé kó wọn sí ẹ̀yìn ara ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì kan ló ń ṣiṣẹ́. Bring back our girls, bring back our children. Wo ò lè wọ gbó ni kó kí bàbá ẹ̀ síwájú kí wọ́n tẹ̀lé. Bàbá ẹ̀ ò lè síwájú kí wọ́n dẹ̀ tẹ̀lé bàbá ẹ̀ lẹ́yìn kẹjọ wọnú bọ́kẹ́ lọ kó wọn wá ni. Ẹ bá mi share fídíò, ẹ bá mi tag ọmọ yẹn, ẹ bá mi tag Portable Ọmọlálọ, ẹ bá mi tag ẹ, ẹ bá mi share fídíò yìí fún ẹ, like show kó lè bá àrùn dọ́dọ̀ ẹ, ẹ share fún wa. Ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ fa epo o, jẹ́ kó rí ẹ fa epo gidi gan ni.
Ṣé ẹ gba iṣẹ́ lọ́wọ́ ìjọba ni?
O ò ní Google, kó lọ bèrè lọ́wọ́ Google, àbí kó lọ bèrè lọ́wọ́ kó bàbá ẹ̀, kó bèrè lọ́wọ́ fọ́fadà ẹ̀.
Tó bá yá, wọn á gbé yín, wọn á ní pé wọ́n mú yín, wọ́n tẹ̀dí pé kẹ́ máa rìn. Ẹ má jọ.
Ìgbà tó ń gbé Sunday Igboho, ṣé kò dúró ni? Ọlọ́pàá lọkọ̀ ìyá ẹ̀ náà, tó máa ti yọ̀ ọ́n sọ máa fo fence ni. Wọn máa lóun wọn street, tó máa ti mú sáwọn asunkún bíi jìjìrìn ní kóòtù. Obìnrin gan wọ́n mú obìnrin, obìnrin máa ń dó wájú adájọ́, wọ́n mú ìyàwó cell náà wọ̀ ta, wọ́n mú ìyàwó ẹ̀wọ̀n gan, ẹ̀wọ̀n náà wọ̀ ta. Wọ́n tọ́kọ̀ máa mú ẹ lásán, wọ́n sẹ́ máa sunkún, máa kà gbòrògbòrògbòrò níyà ẹ, kíní kan èrè ló ń ṣe ẹ, kíní kan ló ń ṣe ẹ. Wá ọ̀gbẹ́ni, padà sí wọ́n ti ń tọ́jú ẹ̀ kó lọ máa gbó o, padà sí wọ́n ti ń tọ́jú ẹ̀ kó lọ mú àgbo ẹ. Sọ́dọ̀ Sunday Igboho tó kó tí wọ́n láwọn kan wálẹ̀ kejì ẹlẹ́kẹta, ọ̀dọ̀ Sunday Igboho tó ń lọ yìí wá, bàbá ẹ̀ máa collect ògùn gbọ́. Àwọn kéékèèké tó máa fi bàbá ẹ̀ ṣeré ni wá.
Ìjọsìn bí mo bá mú ní ẹgbowó nìyẹn ò tán ni mo gbọ́n pọ́ ní ẹgbowó tẹ́ ń padà pè.
A gbọ́dọ̀ àti pé kòkòrò wà nù etí ẹ̀ wà tó bí ẹ, wọn kó etí fún ẹ náà, tó kó etí fún ẹ ni wọ́n kàn bí ẹ̀ dálẹ̀ bí ọmọ ẹran ni nà, tó kó etí fún ẹ wà tó bí ẹ.
Tẹ pa àwọn ọ̀gá mi tẹ ní pé ẹgbowó pé kábàá yín sọ pé kọ́ sí yín lẹ̀, so wọ́n sí yín lẹ̀ ń sẹ́ àwọn.
Ìwọ tí ọlọ́pàá, àwọn ọlọ́pàá lásán mú, àwọn ọlọ́pàá mú tó ń sunkún bí baby, wọ́n ló bá olóyè Sunday Igboho tó ń fi ṣí sílẹ̀ àbí àwọn ọ̀gá ẹ̀yẹn kílẹ̀ tó ṣúlẹ̀ ní, wọ́n máa tún pè wọ́n pé kán pè ẹ́ sákèésì. Tó bá wá pè ẹ́ sákèésì, tó bá wá gbọ́ padà sórí íńtánẹ́ẹ̀tì, bàbá ẹ̀ ò ní lè rìn ládùúgbò. Bàbá ẹ̀ ni mo sọ, kò ní lè rìn ládùúgbò. A máa wọ lórí íńtánẹ́ẹ̀tì bí mèsì ọ̀dà ṣe máa wọ, wọ́n máa fún ẹ lówó. Ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ pé wọ́n táwọn àti àwọn ògbọ́n nǹkan kan wọn láwọn kan tó lọ ń tì ẹ lẹ́yìn pé ẹ lọ jáde fún Sunday Igboho. You go learn the hard way o. Àwọn ọ̀run ẹ̀ ń ṣẹ́ wọ́n ọmọ kọ́mọ èkejì ara ẹ̀.
Wọ́n ẹni wà ní wọ́n ní pé normal normal Ìgbòho ìlú yín ni ẹ ti lẹ ti lè jáde tán pé ẹ tó bá fẹ́ I call you out, tó bá fẹ́ ká confirm yín pé ìrù ẹja yín àbí ìrù màálù yín àbí ìrù ẹkùn yín tòótọ́ ni, go and bring back our girls, get our.
Wàá gbé bàbá ẹ̀ síwájú, ẹ̀ máa wú òkú ìyá ẹ̀ tẹ̀lé òun náà, máa wá tẹ̀lé wọn, á tẹ̀lé wọn. Ẹ lọ kọ́ àwọn bring back your girls aláìyá ẹ̀ tó kó sínú igbó wa. Eré máa ti ya wèrè kẹ.
Girls for us. Ẹ wọnú gbó, èwo ni tẹ́ ń lọ? Àwa náà ní gbòòrò, à nínú gbó ń bí o, à nínú gbó Ṣàngó o, táwa náà lè kọ́ àwọn mọ́pò wọ̀ o, táwa náà lè máa náà search bandit o. Ẹ máa wáìnì wá Nàìjíríà o. Èwo ní anybody jẹ́ lọ ń wáìnì, anybody lọ ń wáìnì. Àwọn kan lè kó nǹkan sọ́wọ́, táwa lè kó nǹkan jọ, tó máa kó mọ́tò tẹ́ pé àwọn máa náà wá bandit nínú gbó. A ní bá a nínú gbó nínú lógbó bíbá yìí nínú Ṣàngó. Ẹ obìnrin ṣe ṣé ilẹ̀ bàbá yín lẹ̀ ń jáse ẹ̀rún ni ẹ ní ẹ àwọn Fúlàní gbalẹ̀ bàbá, ṣé ilẹ̀ bàbá yín là ń sọ àbí kẹ àwọn nǹkan tó ṣe Nàìjíríà, àwọn ọmọ ẹ lọ bẹ̀ tẹ́ bá mọ̀ pé ẹ nágbára. Ẹ má jọ gẹ́rù ẹkùn, Àmọ̀tẹ́kùn bẹ́ àǹdẹ́sàlẹ̀ àǹdẹ́ everywhere ní Àmọ̀tẹ́kùn wà, Olúwa wà o. Mi ò wọn lọ sáyẹn, ẹ kájọ wà lẹ́yọ̀kan. Èwo ni táwọn ọmọ Nàìjíríà wa, Yorùbá wa náà là ń ṣera wa. Ẹ jẹ́ ká dúró ti bàbá Tinubu, ká dúró ti Tinubu kó lọ lẹ́ẹ̀kejì. Ẹ Tinubu ń lọ lẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká dúró ti Tinubu. Ẹ má yẹ kó bàjọba Tinubu jẹ́. Àsìkò Buhari, ẹ Boko Haram wà. Ẹ àsìkò Jonathan, Boko Haram wà. Àsìkò Tinubu, ṣé àwọn bandit làwọn máa fi dàrá láàmú? Kí láti rí wọ́n ju bọ́ǹbù kan kájà dúpẹ́ pé dem no bomb people for Tinubu time. Thank God say dem no bomb people for Tinubu time. God bless Tinubu. I believe in Tinubu. We believe in we get hope. Hope dey, hope dey for Tinubu. Tinubu yẹn gangan ló ń lọ lẹ́ẹ̀kejì, òun gangan la wá ní hope pẹ̀lú o. Kẹ́ pààyàn sílẹ̀ bá iwájú bàbá yín. Ẹ dìbò, ẹ dìbò, bàbá ti wọlé. Bẹ́ẹ̀ tí ẹ dìbò, Tinubu ti wọlé. Kó bá wù yín kẹ́ pààyàn síwájú ilé bàbá yín, Tinubu máa wọlé. Òkú ìyá yín ni ẹ máa sí.
Ọmọ àlè, ó ti lé foil, gbogbo eyín ẹ̀ bóyá jóná. Ó ti lé foil. Ta ló ń ta? Ta ni plug tó ń tọjà fún ẹ? Alẹ́ni tó ń tajà fún ẹ, tó ló ń tàtàkùtà fún ẹ, kí ni wọ́n ń lọ̀ mọ́? Kí ni wọ́n ń lọ̀ mọ́ iṣẹ́ fún ẹ náà? Ó ti lé foil, gbogbo eyín ẹ̀ ti jóná. Ta ló ń tajà fún ẹ náà? Wọ́n kọ́ ló ń ta fake fún ẹ. Wọ́n máa kọ́ máa lé foil ni. Ṣé wọ́n nìkan máa kọ́kọ́ máa lé foil náà tó ń lé síwájú ẹ? Wọ́n wà nígbò tó ń ṣe dáadáa nínú ayé. Wọ́n kọ́ máa bọ́tà máa sọ̀rọ̀ sí anybody anyhow. Wọ́n àwọn tó mú kọ́kọ́rọ́ mi dání wà níbí, if not, tí ẹ máa yẹ̀ mọ́ mi lọ́wọ́ lọ́sàn-án yìí, ó ya wèrè ni.
Bàbá bàbá yìí, bàbá bàbá yìí máa tó dé. Ìrísí kábọ̀ òbí ẹ̀ máa tó dé. Ọmọ kí wọ́n sáré ìwé máa tó dé. Bàbá bàbá yìí, bàbá bàbá yìí máa tó dé. Bàbá wọn nígbà yìí.
Ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá bàbá yìí, bàbá bàbá yìí máa tó dé. Owó tán sọ́dẹ̀ o. Ìdí láti mọ
Ẹ lá ojú kan, bàbá yín wọlé dé. Ẹ bá ṣe jù bẹ́ẹ̀ lọ, bàbá bàbá yín ó ti wọlé dé. Ẹ lé ẹ bá tì, ẹ lé ẹ bá tì, bàbá bàbá yín wọlé dé náà. Ẹ kàlẹ́ sọ́dọ̀ Fúlàní. Mo kí ẹ̀yin tèmi tẹ̀ ń kí mi, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí. Ẹ wọ́n máa tó wọ studio ṣe máa ṣe, wọ́n á ṣe kíní fún olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàbẹ̀yìn tiẹ̀ ti máa yẹ. Mo kí ìyá mi, ìyá mi, mo kí wọ́n tẹ̀ ń kí mi. Ẹ kà sọ́dọ̀ Fúlàní tó sọ̀rọ̀, àbí ká kọ́ lọ sọ́dọ̀ Gúnmi. Gúnmi ti sọ̀rọ̀, ó ti back àwọn ọmọ ẹ̀ up. Ó ní ẹ̀yin ọmọ, ẹ kọ́kọ́ sọ́dọ̀ Gúnmi náà tó wá pè àwọn Fúlàní tí wọ́n bọ́ tàbí kán wọ́n ní Sunday Igboho. Ẹ̀yin ọmọ Yorùbá, pé kọ́kọ́ pè Gúnmi tó sọ̀rọ̀ lé lórí. Ẹ wá gbọ́ nǹkan tí Gúnmi sọ. Ẹ̀ tó bá wà lórí TikTok, tó bá fẹ́ wo fídíò tá à ń ṣe, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Ó kọ́ fi ń wò mí lórí YouTube yẹn náà ni mò ń jẹ́ lórí TikTok náà ni mò ń jẹ́ lórí YouTube Yorùbáwùyí. Ẹ tó bá wá ń wo show yìí, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel Yorùbáwùyí. Ẹ má gbàgbé láti follow wa tó bá ṣe ń lọ kẹ́ máa rí. Ẹ tó bá fẹ́ lo fídíò wa, ọ̀fẹ́ ni. Ẹ fẹ́ gé nínú ẹ̀ ni, ẹ fẹ́ lo gbogbo ẹ̀ ni. Àwọn ò kí ń fihàn copyright, àwọn ò kí ń wọ́n tó máa ń ṣe, àwọn kí ń gba percentage, àwọn tó máa ń gba percentage pẹ̀lú fídíò wo ni ó ń gba percentage. Ọ̀fẹ́ ni fídíò mi. Tó bá fẹ́ bá ṣe live show, tó bá fẹ́ gbé gbogbo show tí mo ṣe látòkè délẹ̀, ọ̀fẹ́ ni.
Tó bá fẹ́ gé, ọ̀fẹ́ ni, no copyright, no percentage, ọ̀fẹ́ ni. A máa gbalẹ̀ bàbá wa. Àmọ́ tó bá dùn mọ́ kó wọ gbó Sambisa lọ. Àwọn òkè rí bọ́ bá àwọn àkírí bí Portable ṣe rí yẹn. Ẹnu àkírí àwọn Yorùbá kì í rí bẹ́ẹ̀ yẹn. Yẹ ká pè ogun wa, ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ̀ pé wàhálà ẹ̀.
Beyond what they are doing now, because yes, it can get worse. We don't want to push them into that terror beyond what they are doing now, because yes, it can get worse. They have shown us their willingness to negotiate. So people that are ready to negotiate, why are you rushing to just declare them bandits so that you can use whatever weapons you bought? Before, they used to catch Boko Haram and present them to the authorities in Zamfara. But now they're all terrorists. Secondly, the only door that remains, that is we clergy to go in and negotiate with them, is closed down permanently.
Ó ní ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀sí pé Sunday Igboho act fíìmù, wọ́n act movie. Àwa náà, èmi Yorùbá wù mí mọ́ àtàwọn tó ń wò mí, mo like movie Sunday Igboho máa act entertainer. Ó like máa entertain mi, mo dẹ̀ fọ́ fún. Ah, mi ní fọ́ fún kẹ̀, mo fọ́ fún entertaining yẹn gan. Bóyá entertaining yẹn mo fọ́ fún, bóyá ń ṣe movie, bóyá ń ṣe action movie, ẹni mo tó wá tiẹ̀ ṣe, mo fọ́ fún. Mo gbọ́ nǹkan kan kò bá àtó yà yí mi mọ̀ pẹ́ nǹkan wọ̀ mi gbọ́. Mo fẹ́ mo ó ní Gúnmi ló tún bọ̀tà lé ní ìsìn. Ó ní gbogbo àwọn tí wọ́n ń pa yín yìí, ó ẹ bá mi tag Portable, fẹ́ kó gbọ́ngàn tí Gúnmi sọ pé àwọn tí wọ́n ń pààyàn yìí, tí wọ́n ń jíyàn gbé, tí wọ́n ń gba ransom yìí, ó ní kí ló tẹ̀ tẹ́ ń pè wọ́n ní bandits? There are two different words: bandit, terrorist. Bandit ti jàgídíjàgan, tó ṣe jàgídíjàgan bí ká já nǹkan gbà, ká fa wàhálà, àwọn ni wọ́n ń pè ní bandit o. Gúnmi sọ pé lọ́wọ́lọ́wọ́ ìgan, ó ní why tẹ́ ń pè wọ́n ní bandit? So ẹ lè pè wọ́n ní bandit lẹ́kọ̀ọ́ tó bá pè wọ́n ní terrorist ní Gúnmi sọ fún yín. Ó ní ẹ lè pè wọ́n lóní jàgídíjàgan dépò tó bá pè wọ́n ní agbésùnmọ̀mí. Ó ní why tíjọba Tinubu ń rush láti máa pè wọ́n ní bandit? So ẹ lè and ẹ̀hún Sultan of Sokoto bọ́tà ń jọ̀wọ́, ó láwọn tó ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ó ní terrorist ní gbogbo yín. Ẹni tó bá ti sọ̀rọ̀ ní sí terrorist ni. Ẹni tó bá gbé ìbọn tó lọ pààyàn, odidi major general ni wọ́n pa níjọ̀wọ́. Bí ṣe ti rẹ́sẹ̀ máa yẹn tí wọ́n fi ewé sórí ẹ̀, mo ní ẹsẹ̀ yìí, ejò ló sọ máa yìí, mo lẹ́jọ́ ni wọ́n pátá ìpátá, ó kú báyìí tó ń gbòkú ẹ̀ wá. Ìyàwó ẹ̀ ti sọ̀rọ̀ láàárọ̀ yìí sì mi ò bí ẹ mo bí akíní ìwúmọ̀ yẹn ti wà tó sí níbí. Ìyàwó general yẹn ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó ní gómìnà sọ wípé ọkọ òun wípé ó ní diabetes, ó lọ́kọ òun ò ní diabetes. Ó ní òun àtọkọ òun, ó lọ́wọ́ òun bá lọ́kọ òun kú sí, ó léjò ló sun ọkọ òun nínú igbó. Odidi major general cannot be rescued. Ó ní ejò ló sun ọkọ òun nínú igbó. Ìgbà tí ejò dẹ̀ san bóyá tó bẹ̀ sí ní tó dojọ́ kìí jọ́ kìí bẹ̀rẹ̀ sí ní gas, ó lọ́wọ́ òun ló kú sí. Ó bẹ̀rẹ̀ sí dákẹ́ gbẹrun báyìí ni wọ́n gbé sórí ọ̀kadà tí wọ́n ń gbé lọ. Bẹ́ẹ̀ kí ìyàwó má bàa pariwo, wọ́n yìn ín níbọn. Unfortunately, ẹsẹ̀ bí ẹsẹ̀ àbápá nìkan ti bàyàwó general, a whole major general, equivalent to Nigeria, a country president. General mélòó ni wọ́n ti pa Nàìjíríà? Now Gumi is now saying ẹ ní ẹ̀tọ́ láti pè wọ́n ní bandits dípò tó máa pè wọ́n ní terrorists. Ó ní they are open for negotiation. Mo lè ti kà nínú pépà láàárọ̀ yìí sì tí Bello Turji ń sọ fún ìjọba Nàìjíríà wípé àwọn ready fún negotiation or ogun. Ó ní we are ready for either negotiation or war. Wọ́n láwọn ti ready fún ogun. Bello Turji sọ láàárọ̀ yìí náà tí wọ́n wá ṣẹnu pẹ́yẹpẹ̀yẹ bẹ́ẹ̀ fẹsẹ̀ rọ́gbẹ́ ẹnu bí àkísà yẹn là. Ó kò Sunday Igboho, ó ti wáyé pé òun ṣe Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀, kíní kan wà ń bẹ̀, kíní kan ṣòkòtò kò wà ń bẹ̀. Ó kò Sunday Igboho káti gbogbo àti ẹ̀ wá gbé movie ló ń ṣe movie yẹn, ẹ jẹ́ ká pọ́n movie yẹn, ká pọ́nlé. Ìwé lásán ni Bible. Àwọn ọmọ ìlú tó ti kọ́ Bible, wọ́n pọ́nlé ni. Ìwé lásán náà Kùránì, China náà ti ń print ẹ̀. Àwọn ọmọ Saudi pọ́nlé ni. Kí ló tó lè pọ́n Sunday Igboho ti wálé? If you can go there and face them, pé mo fún yín 2 hours, tó ní courage láti wọ́n bá mo fún yín 2 hours, kí ló táwọn ò lè pọ́nlé? Kí ló tó gbárùkù tí táàtò pọ̀ mọ́ tiwa lélẹ́yìn? Ẹ jẹ́ ká pọ́nlé.
Màámi, ẹni orúkọ ó dà yín èèyàn mi, màámi mi Grace Olùṣòótọ́, wọ́n lórúkọ wo ni ká pe àwọn tí wọ́n ń pààyàn? Ó ní ẹ̀ lè pè wọ́n ní bandit, ẹ̀ lè pè wọ́n ní bandit, kò tẹ̀ máa pè wọ́n terrorist. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, good question, màámi. Ẹ jọ̀ọ́, orúkọ wo ni ká pe àwọn agbésùmọ̀mí? Àwọn àbí òkè àlòkọ, orúkọ lè máa pè wọ́n. Orúkọ wo ni ká pè wọ́n? Yorùbá náà ṣe pé wọ́n wọ̀nyí lépè tí wọ́n tọwọ́ bọ̀dí ṣépè fún yín ilẹ̀ Yorùbá ni. Tí wọ́n wọ̀nyí lépè ilẹ̀ Yorùbá ni? Kí ló ń ṣe yín gangan? Kí ni tẹ̀ ń gbé tẹ̀ ń gbìn? Kí ni problem tẹ̀ nílẹ̀ Yorùbá? Gbà ó ní wọn nípa yín tán báyìí. Ẹ̀yin sọ pé apààyàn, wọ́n ní ẹ̀ lè pè wọ́n ní bandit ní kò tẹ̀ máa pè wọ́n terrorist. Bandit jàgídíjàgan lásán nìyẹn, ó lè gbọ́dọ̀ pè wọ́n bẹ́ẹ̀. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ìjòyè ilẹ̀ Yorùbá, ládéládé, lóyè lóyè, Àkànbí ọmọ olódòdó ń gbìyànjú tiẹ̀ o. Sọ Tinubu ń gbìyànjú tiẹ̀ o. Ọmọ olódòdó ń ṣe tiẹ̀, torí tí bá sí Sunday ọmọ olódòdó tó ní káwọn ọlọ́pàá tẹ̀lé Sunday Igboho látàbújá, wọ́n monitor ẹ̀. Ó lè dárúkọ ní CP Ọ̀yọ́, gbogbo ni wọ́n monitor àwọn. Ìjọba fẹ́ ẹ bèrè lọ́wọ́ wa, ó ní àwọn jọ ń wọnú gbó ni. Ṣé òpin láyé Buhari, mo tí Buhari against lélẹ́yìí náà, àwọn kìíní ti bọ́ta bá ti ṣe ṣó lọ́n sì máa gbé kìíní yẹn wá fún yín. Ọ̀rẹ́ tó bá bàbá mi, ṣé bàbá mi authentic ti wà ń bẹ̀rẹ̀, ó wà lórí Punch gan. Wọ́n sọ pé àwọn ti ready fún ogun. Yes, ó ní àwọn ti ready fún ogun. Ó ní kí Nàìjíríà kan bọ́ta káwọn negotiate. Negotiate kí ni wọ́n fẹ́ gbà? Èló ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ Nàìjíríà government tí wọn ò tún ní padà lọ fi ra ìbọn? Ó láwọn ti ready fún ogun. Ìsídà kí Nàìjíríà government negotiate pẹ̀lú àwọn, àbí káwọn kógun yẹn bẹ̀rẹ̀. Ilẹ̀ Yorùbá, are we ready? Yorùbá ṣáà ti ready kógun yẹn bẹ̀rẹ̀? Tó àwọn tí wọ́n ní sìnkú, àwọn ti ready. Bello Turji ó láwọn ti ready báyìí, ó láwọn ti ready. Ìsídà kí Tinubu kó wá negotiate pẹ̀lú àwọn, àbí kógun yẹn bẹ̀rẹ̀. Ó wà nínú pépà láàárọ̀ yìí. So èwo lẹ fẹ́ mú dání nínú ọmọ Yorùbá? Èwo lẹ fẹ́ ṣe? Ṣé kógun yẹn bẹ̀rẹ̀, àbí kí Tinubu bẹ̀rẹ̀ sí ní negotiate? Àná owó tó bá lè gbà lọ́wọ́ Tinubu, kí wọ́n máa fowó yẹn ṣe? Èyí kọ́ dẹ̀ ṣe bí olórí burúkú. Ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ pè àwọn ọmọ yín, ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Ìlara àtọ̀tẹ̀ kò dá nǹkan kan o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ for now lórí ti Gumi náà. Ẹ̀yin Fúlàní, bọ́ síbi bíi tiẹ̀ Fúlàní.
Mai Burújí amba.
Ẹgbọ́n àwọn Fúlàní tí wọ́n ń fún Sunday Igboho ní wọ́n ní àwọn bàbá wọn ṣe meeting, wọ́n fún Sunday Igboho ní wọ́n ní, wọ́n ní kó má dárúkọ àwọn mọ́. Eléyìí náà ó lóun ní kinní kan, ọ̀túnba. Ọ̀túnba bó sọ́túnba ilẹ̀ Fúlàní àbọ̀túnba ilẹ̀ Yorùbá? Wẹ́rẹ́ wọn ló fi ẹjọ́ ọ̀túnba sọ̀rọ̀. Yorùbá Wuyì lórúkọ mi. Make it get started. God bless you. Ẹ dúró, kí ni ká kí lè fẹ́ ṣe báyìí ní sọmọ Yorùbá? Wọ́n ní ṣé kó get started àbí kí Tinubu kówó wá? So ẹ mú kan ní méjèèjì náà sọ̀rọ̀ ń tiẹ̀.
Aliyu Mai Burújí, ambassador, Ọ̀túnba Bọ́bàṣẹ́lú. Asalaamu alaykum. Kí àwọn.
Ọ̀túnba bọ́ba ṣèlú nílẹ̀ Yorùbá, Fúlàní jẹ ọ̀túnba bá ọba ṣèlú. Ẹ jọ, ẹ bá wa wá ọba tí bọ̀bọ́ yìí ń bá ṣèlú papọ̀, tí kò rí ọmọ Yorùbá kankan fi jẹ bọ́ba ṣèlú, tó fi fi eléyìí jẹ bọ́ba ṣèlú. Ó ní bọ́ba ṣèlú lòun. Ìlú èwo mo nílò àwọn Fúlàní? Ọ̀túnba bọ́ba, òun nìkan ló jẹ ọ̀túnba, òun nìkan ló jẹ bọ́ba ṣèlú. Ẹ̀yin agbélé tí wọ́n ti ń jẹ ọ̀túnba nílùú tí màá yín wà, ẹ pé tí yín ti ta, tí yín ti ta, torí àwọn ọmọ ọdún ọmọ ẹ̀ lápadà máa jẹ ọ̀túnba nílùú yẹn. Àwọn ọmọ tí yóò lè gbóòórùn ẹ̀ mọ́, gẹ́gẹ́ bí àwọn ọmọ Àfọ̀njá ò ṣe lè gbóòórùn ọba mọ́. Àtọ́lẹ̀ bàbá wa yí padà ló kù tó pé àwọn ọmọ Álímì náà ń jẹ sẹ́ríkì, àbí kí náà máa ń jẹ mí àlẹ́ wọn lórí. Tó tí yín náà padà ta, ọmọ yóò lè jẹ ọ̀túnba mọ́. Ọ̀tún ọba, ọ̀tún ọba, the next oyè after ọba, bọ́ba ṣèlú. Ogúndé o, wéréré o, Ogun máa jà o. Yóò gbọ́ ti jà báyìí, ogun jà, ogun ti jà nílẹ̀ Yorùbá. Ọ̀túnba bọ́ba ó nìkan jẹ́ ọ̀túnba, ó tún jẹ́ bọ́ba ṣèlú nílẹ̀ Yorùbá. Sọ̀rọ̀ wọ ẹjọ́ ẹ̀kọ́ ṣàṣọ kí lórúkọ ẹ? Introduce, first of all, introduction. Ẹ bá mi like show yìí. Ọ̀túnba gbẹ́sùmọ̀ mi, ẹ bá mi like show yìí, ẹ̀jọ̀ ẹ bá ká tó kàn sí, ẹ bá mi like show, ẹ bá mi thumb up lórí show, ẹ bá mi share fídíò. Ọ̀túnba bọ́ba ṣèlú, wèrèrè o. Ọ̀túnba bọ́ba ṣèlú, èdè ìlú wo nìyẹn? Èdè ìlú wo? Sọ̀rọ̀. Oh my God.
Orúkọ mi ni Alhaji Saheed Aliu Meburuji, ambassador, Ọ̀túnba Bọ́basẹ̀lú. Asalaamu alaykum. Kí àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.